Ẹ tún wáá wo ohun tí iléeṣẹ́ elépo ilẹ̀ Nàìjíríà tún ṣe o. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀hónú hàn, wọ́n fárígá, wọ́n faraya lórí bí iléeṣẹ́ elépo ilẹ̀ wa Nàìjíríà ṣe sọ wípé iye owó jálá epo bẹntiróò tún ti lékún iye tó wà tẹ́lẹ̀. Èyí ni yóò jẹ́ ìgbà 30 tí ìjọba ilẹ̀ Nàìjíríà yóò fi kún owó epo láti ọdún 51 sẹ́yìn tí Ọ̀gágun Yakubu Gowon kọ́kọ́ fi owó kún owó epo lọ́dún 1973 láti kọ́bọ̀ 6 sí 8.45 kọ́bọ̀. Àlékún owó lítà epo bẹntiróò tí ọ̀tẹ̀ yìí ló wáyé láàárín wákàtí 6 tí iléeṣẹ́ elépo èròjà epo rọ̀bì tí Dangote kéde pé òun ti bẹ̀rẹ̀ ìpèsè epo bẹntiróò wáyé. Ní ọ̀pọ̀ ìgbà ni àlékún owó epo yìí máa ń fa awuyewuye láàárín ìjọba, aráàlú, ẹgbẹ́ òṣìṣẹ́ ẹlẹ́gbẹ́jẹgbẹ́ àtàwọn ẹgbẹ́ agbáṣàga ní ẹ̀yà àti ẹkùn kọ̀ọ̀kan. Bí ọ̀pọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe wá ń fi apá jánu lórí àlékún owó epo náà ní gbogbo ìgbà, tí ìrètí sì máa ń wà pé ìjọba yóò wá ọ̀nà láti bu òróró ìtura sí ibi tí bàtà ti ń ta àwọn aráàlú lẹ́sẹ̀ lórí ìgbésẹ̀ náà. Gbogbo rògbòdìyàn yìí ló bẹ̀rẹ̀ láti ìgbà tí Ààrẹ Bọ́lá Tinubu ti kéde pé owó ìrànwọ́ orí epo ti di gbére, ìyẹn lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún 2023, léyìí tó mú kí àlékún dé bá owó epo bẹntiróò pẹ̀lú ìdá tó jẹ́ 460 ní àlékún iye owó tó dé bá owó bẹntiróò lákòókò tí Ààrẹ Bọ́lá Tinubu kéde pé wọ́n ti yọ owó ìrànwọ́ epo kúrò. Ìrètí àwọn èèyàn ni wípé bó tilẹ̀ jẹ́ wípé yíyọ náà ni owó ìrànwọ́ orí epo náà yóò padà já sí, ṣùgbọ́n ó yẹ kí Ààrẹ Bọ́lá Tinubu ti pọnmílẹ̀ dòǹgbẹ ṣe àwọn ètò kọ̀ọ̀kan sílẹ̀ ṣáájú àkókò náà. Kété tí ààrẹ sì ti kéde yíyọ owó ìrànwọ́ epo náà, láti ìgbà náà ni ohun burúkú ti ń já lu ohun burúkú, tóhun burúkú ń já lu ohun burúkú lẹ́ka ètò ọrọ̀ ajé. Ètò ọrọ̀ ajé ò dọ́gba mọ́, gbogbo nǹkan polúkúmuṣu, ṣiṣẹ́ ṣiṣẹ́ wá dàbí ọ̀lẹ, ọ̀pọ̀ ti di aláìníṣẹ́ látàrí àlékún owó epo tó jẹ́ ohun àlùmọ́ọ́nì ilẹ̀ wa ọ̀hún. Àṣé àlékún owó epo àti yíyọ owó ìrànwọ́ epo tó wáyé ṣáájú tá à ń pariwo lé lórí òun la rí. Àṣé késekése ni o, kàsàkàsà ń bọ̀ bàbá késekése. Kò pẹ́ kò jìnnà, ìyẹn lọ́jọ́ Ìṣẹ́gun ọjọ́ 3 oṣù kẹjọ ọdún 2023 mà ní iléeṣẹ́ elépo ilẹ̀ wa Nàìjíríà tún kéde àlékún owó epo kúrò ní iye tó wà tẹ́lẹ̀, ìyẹn pé owó epo ti kúrò ní 450 náírà wá sí 775 náírà báyìí fún jálá epo kan. Eléyìí ló fà á táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fi yarí kanlẹ̀ tí wọ́n sì bẹ̀rẹ̀ sí máa sọ̀kò kòbákùngbé ọ̀rọ̀ ṣọwọ́ sí Ààrẹ Bọ́lá Tinubu. Kódà ẹgbẹ́ òṣìṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà àwọn náà fọhùn. Ẹgbẹ́ òṣìṣẹ́ ilẹ̀ wa Nàìjíríà ti fèsì lórí àlékún owó jálá epo bẹntiróò náà tí àjọ NNPCL kéde ní ọjọ́ Ìṣẹ́gun. Ẹni tó jẹ́ olórí àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà, Joe Ajaero, sọ wípé níṣe ni Ààrẹ Bọ́lá Tinubu dalẹ̀ àdéhùn. Iléeṣẹ́ elépo ilẹ̀ wa Nàìjíríà gbé owó jálá epo bẹntiróò sókè láti 568 náírà, ₦568 tó wà tẹ́lẹ̀ sí 805 náírà, ìyẹn ₦855 tó wà báyìí fún jálá epo kan. Nígbà tó ń bẹnu àtẹ́ lu ìgbésẹ̀ àfikún owó epo tuntun náà, ààrẹ ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà sọ ìgbésẹ̀ márùn-ún tó fẹ́ kí ìjọba Tinubu gbé ní kíákíá. Ajaero ní kí ìjọba àpapọ̀ kí wọ́n dá owó epo náà padà nítorí níṣe ni wọ́n dalẹ̀ àwọn òṣìṣẹ́ lórí àdéhùn owó oṣù tó kéré jùlọ tí í ṣe 70 náírà. Ó ní kí ìjọba àpapọ̀ gbọ́dọ̀ rí i pé owó epo bẹntiróò padà sí iye tó wà tẹ́lẹ̀ káàkiri Nàìjíríà torí àlékún owó epo kò jẹ́ ìtẹ́wọ́gbà fáwọn òṣìṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ awuyewuye ló ti wáyé. Kódà àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kọ̀ọ̀kan náà láǹfààní láti sọ̀rọ̀. Bó tilẹ̀ jẹ́ wípé ìjọba àpapọ̀ jáde síta láti wá sọ wípé àwọn ò mọwọ́ mẹsẹ̀ nínú ìkéde ọ̀hún, ṣùgbọ́n táwọn aráàlú ń sọ wípé a kì í ṣòòṣà lódò kí làbẹ́làbẹ́ má mọ̀, kò yẹ kó jẹ́ wípé Ọ̀rọ̀ tó tẹnu iléeṣẹ́ elépo ilẹ̀ wa Nàìjíríà jáde ní ìjọba àpapọ̀ tàbí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà sọ wípé àwọn ò mọwọ́ mẹsẹ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n ohun tó ṣì ń jẹ́ kàyéfì fáwọn aráàlú ni wípé ó ṣe jẹ́ wípé ní kété ó kù rébété kí ibùdó ìfọpo Dangote bẹ̀rẹ̀ ìpèsè epo bẹntiró ní iléeṣẹ́ elépo ilẹ̀ Nàìjíríà wá kéde irú àlékún owó epo jálá kan nílùú Ìbàdàn, Òṣogbo àti Èkó. Àbẹ̀wò àwọn oníròyìn wa ìyẹn ní ìkànnì Yorùbá Gidi jẹ́ kó di mímọ̀ wípé àwọn ilé epo tó jẹ́ alágbàtà epo ni wọ́n ń ta jálá epo bẹntiró kan ní owó tó tó 1,000 náírà, tí eléyìí sì jẹ́ ohun tó pọ̀ lápọ̀jù. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ elépo ilé wa ṣe sọ, Aliko Dangote ti sọ lásìkò tó ń ṣe àfihàn epo bẹntiró tí iléeṣẹ́ rẹ̀ ṣe jáde. Ó ní iléeṣẹ́ òun ti ṣetán láti pèsè mílíọ̀nù 25 epo bẹntiró síta nínú oṣù yìí fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Kí wàá ní ìrètí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà báyìí lọ́wọ́ ìjọba tí wọ́n ń ṣàpèjúwe gẹ́gẹ́ bí ìjọba aninilára yìí? Ikọ̀ oníròyìn ìkànnì Yorùbá Gidi láǹfààní láti bá àwọn èèyàn sọ̀rọ̀ gbọ́ ojú ìwòye wọn lórí àlékún owó epo náà tí iléeṣẹ́ elépo ilẹ̀ wa Nàìjíríà kéde ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 3 oṣù kẹsàn-án ọdún 2024.
Ẹ̀ ti sú wa o, àwọn ẹ̀rọ ìwé kò sanwó akọ̀ọ̀kan orílẹ̀-èdè yìí o, a bá rí epo gan owó àgò kò tó o.
A ò expect nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Gbogbo ìfojúsùn wa ni wípé kí ìjọba kó ṣe nǹkan tó máa rọ̀ wá lọ́rùn gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti gbádùn ètò ìjọba tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Ṣùgbọ́n nǹkan táwọn bá pàdé yìí, ó ń yà wá lẹ́nu púpọ̀ púpọ̀.
Ní agbára o, gbogbo yìí tá à ń ṣe nísìnyí kò sówó o, elépo ló ń gba gbogbo tá à ń pa báyìí o.
Ìwà apànìyàn nìyẹn, ìwà apànìyàn ní nígbà tí ilé epo NNPC tíjọba tún lóòótọ́ wọ́n ti ń sọ nísìnyí pé àwọn ò sí ńbẹ̀, àwọn ò sí ńbẹ̀, ṣáà ń ṣòṣàdúdú kí làbẹ̀ làbẹ̀ máa àláwọn olórí yìí, àwọn olórí yìí wá fi wá tajà ni wọ́n fi wá kán yọ galagala lọ́rùn wa. Kí kò í ṣe nǹkan tá a fẹ́. It is not, we don't want it. Kò a ò fẹ́ rárá. Kí ṣé èyí tá a ṣe àti ìbọnú ẹ̀ nígbà tí ilé NNPC ta tiẹ̀ ní 580, wàhálà ni. Nísìn tá a rà ní kí ẹyin tó sọ pé wá di ẹyin 808, ẹyin 55. A ò fẹ́, wọn ò fẹ́ kó rí báyìí, nítorí pé àkọ́kọ́ ó máa bà òkòwò wọn tó wà lókèèrè lọ́nà lókè òkun jẹ́ ni. Nítorí ẹ̀ ni wọ́n ṣe gbógun tì í. Ìyàtọ̀ máa wà nígbà tí pé epo rọ̀bì, owó náírà ni wọ́n ń tà fún, owó náírà náà ló jẹ́ fi máa gbé jáde. Ó ti ṣe ebi nǹkan tó ń sọ pé ó jẹ́ kí àwọn epo yẹn kó hàn nìyẹn. Tó ń gbà ìrọ̀rùn ló máa à ń wòye, mo dẹ̀ gbàgbọ́ pé ìrọ̀rùn ló máa bá dé.
Mo ń sọ pé ó yẹ kí ìrètí gidi kó wà fún ọmọ orílẹ̀-èdè lórí pé àyípadà rere máa wá, ṣùgbọ́n ominú tún ń kan mí pé alágbàtà ní NNPC tó jẹ́ pé àwọn fi ilé ibùdó òfepo tá a ní lórílẹ̀-èdè yìí lẹ̀, wọ́n máa tún ṣe, ó máa bẹ̀rẹ̀ iṣẹ́, ó máa bẹ̀rẹ̀ iṣẹ́ láti ń gbọ́ láti ìgbà tí aláṣẹ ti dé orí oyè. Lọ́wọ́ tá a dì wá wà yìí tí wọ́n fẹ́ fi pátì pé àwọn tún fẹ́ máa ń ṣe alágbàtà fún ilé ibùdó òfepo tó jẹ́ taládàáni, kó má lọ dàbí pé alágbàtà fẹ́ sọ ọjà di ọ̀wọ́n o. Ṣùgbọ́n tọmọ orílẹ̀-èdè yóò bá dákẹ́ tí wọn ò sùn tí wọn ò tó ń gbé, tó jẹ́ pé wọ́n dúró pé jálẹ̀jálẹ̀ kò sí nǹkan tó jọ o, ẹ jẹ́ ẹ gba ẹ̀tọ́ yín gẹ́gẹ́ bí ìjọba lọ́dọ̀ iléeṣẹ́ aládàáni, ìyẹn iléeṣẹ́ aládàáni ti Dangote, yàtọ̀ sí pé kẹ́ wá jẹ́ ẹni tó máa dúnàdúrà láàrin wọn, torí alágbàtà máa ń sọjà di ọ̀wọ́ ni. Tí ọmọ orílẹ̀-èdè yìí bá dúró tó ń fẹsẹ̀ múlẹ̀, tí àwọn àjọ tí òṣìṣẹ́ náà bá fẹsẹ̀ múlẹ̀, tí àwọn tí èèkàn èèkàn lórílẹ̀-èdè bá fẹsẹ̀ múlẹ̀, tá a sọ pé ẹ padà kẹ́ ẹ lọ tún ibùdó ìfepo ti ìjọba ṣe, káyìn máa wá máa tà á gẹ́gẹ́ bí aláṣẹ tibẹ̀, kí àwọn tí aládàáni náà wọ́n máa ṣe tiwọn. Ẹ rí i pé tí dúnàdúrà bá ń ṣẹlẹ̀ lọ́tún lọ́sì láàrin aládàáni àti tìjọba, ìrọ̀rùn ló máa bá dé fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ní tí tòṣìṣẹ́, bá a bá ṣe ń wò lọ náà, torí pé ó kù ó kù ní ìbọn ń ró, òṣìṣẹ́ ò gbọ́dọ̀ sinmi, aráàlú ò gbọ́dọ̀ sinmi. Ṣùgbọ́n ṣá tá a bá ti sinmi tó jẹ́ pé a mú ìjọba gbọ̀ngbọ̀ngbọ̀n ibi tí ẹ yẹ ká mú wọn pé ẹ lè wá dàlú mọ́ wa lórí rú, mo mọ̀ pé èso àti èrè tó wà nù gbogbo nǹkan tá à ń rí pé aládàáni, ibùdó aládàáni ó fẹ́ bẹ̀rẹ̀ yìí, Á ju so èso rere fún wa.
Wàyí o, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ń dúró tí wọ́n sì ń ṣe ìrètí ìkéde tó máa wá láti iléeṣẹ́ elépo ilẹ̀ wa Nàìjíríà lórí iye tí wọn yóò máa ta jálá epo kan nígbà tí iléeṣẹ́ tó jẹ́ ibùdó ìfọpo ti Dangote ti bẹ̀rẹ̀ sí ní pèsè epo bẹntiróò jáde báyìí. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ alága iléeṣẹ́ náà ṣe sọ, ìyẹn Alhaji Aliko Dangote, ó jẹ́ kó di mímọ̀ wípé iléeṣẹ́ elépo ilẹ̀ wa Nàìjíríà ní àwọn tí jọ ń ṣe ìpàdé pọ̀ láti mọ iye pàtó tí wọ́n máa gbé iye epo jálá epo kan sí báyìí. Ṣùgbọ́n ìrètí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni wípé epo náà gbọ́dọ̀ wálẹ̀ jọjọ sí iye tí wọ́n rà á tẹ́lẹ̀, tí wọ́n sì ń ṣe ìrètí bómi bá ṣẹ̀dé àbájáde ọ̀rọ̀ láti iléeṣẹ́ elépo ilẹ̀ wa Nàìjíríà. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ti ń jábọ̀ ìròyìn fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.